Ṣe rí tí Ọlọ́run bá ti ní kí èèyàn gẹ́ẹ̀tì ìrun dáadáa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan nú sẹ̀míyàn lọ́lọ́run máa ń fi ìrun tún ṣe. Lọ́lọ́run fi ní inna salata tanha anil fahshahi wal munkar. Ìrun tẹ́ rí ni ẹ̀ kàn máa kí lásán nítorí ìtọ̀run, ẹ̀ ń kí nítorí ayé náà. Kí láǹfààní táyé? Tanha anil fahshahi wal munkar. Ẹ̀ ní rí fahsha lọ́dọ̀ tó bá márùn kí, ẹ̀ sì ní munkar lọ́dọ̀ tó bá márùn kí. Kí ni fahsha? Gbogbo àwọn ìwà pálapàla, ìwà gbèrè, ìwà sìná, ìmá gbogbo àwọn tó jọmọ́ ọ̀rọ̀kọ̀rọ̀ ẹ̀ ní rí ọ̀rọ̀kọ̀rọ̀, ìrìnkúrìn ẹ̀ ní lọ́dọ̀ tó bá jẹ́ tó bá márùn kí. Wal munkar, ìwà wickedness, ìwà ìkà, ẹ̀ ní bá ìwà ìkà lọ́wọ́ ẹni tó bá máa ìrun kí. Ta ló sọ bẹ́ẹ̀ jẹ̀mọ́? Ọlọ́run. Suratul Ankabut nìyẹn, àyà 39. Ìgbà tá a bá wá rẹ̀ tó ń kírun lójú méjèèjì, tó wá jẹ́ pé ìwà fàṣà wà lọ́wọ́ rẹ̀ àbí múnkàrú wà lọ́wọ́ rẹ̀, kí ni ń ṣẹlẹ̀ yẹn jàmá? Nǹkan tí ń ṣẹlẹ̀ náà ni pé inú mẹ́ta ni. Bóyá àyà yẹn bóyá kò rí bẹ́ẹ̀, ọ̀ nǹkan ń ṣe ìwọ tó ń kírun, ọ̀ nǹkan ń ṣe ìrun tó ń kí. Ẹ dákun, èwo ló ṣẹlẹ̀ nínú mẹ́ta? Kò lè jẹ́ ta lákọ̀ọ́kọ́ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Torí pọ́rọ̀ Ọlọ́run ọ̀bọ̀ àmọ́ ní asdaqu minallahi, àà ọ̀rọ̀ ta ló fi jọ́ òdodo tó tọrọ Ọlọ́run? In tó kù náà ní méjì nínú pé ìwọ tó ń kírun yẹn, nǹkan ṣe kíni, nǹkan ṣe ọ́, àbí nǹkan ṣe kíni, nǹkan ṣe irun rẹ. Nínú méjèèjì náà ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ń kírun o, wọ́n tún wá rí fàṣà lọ́wọ́ rẹ̀, wọ́n sì rí múnkàrú lọ́wọ́ rẹ̀, nǹkan ṣe ẹ́ àbí nǹkan ṣe irun, nǹkan ṣe irun rẹ̀. Irun tó wá jẹ́ pé kò gba fàṣà lọ́wọ́ rẹ̀ tí ó sì gba múnkàrú, tọ́lọ́n sì ní ara tí iṣẹ́ tí irun ó ṣe nìyẹn. Sọ̀rọ̀ pé o gbọ́dọ̀ fura síra rẹ̀, kó má jẹ́ pé irun gan kò ní wúlò fún Ọlọ́run. Iná ló fi jẹ́ pé tí èèyàn bá ti lè gẹ́ẹ̀tì irun nínú sẹ̀míyàn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèèyàn máa gẹ́ẹ̀tì. Àwọn àfáà làwọn àgbọ̀dọ̀ ọkọ̀ mọ irun kíjù, ṣùgbọ́n ṣe ní láàánú tàbá kírun lẹ́yìn ìmáàmù mi, ẹ̀ ní tìwí subhana rabbiyal azim méjì ó ti dìde, subhana rabbiyal a'la mẹ́ta ní sórí ó ti dìde. Ẹ́ wọ́n ní ẹnìkan béèrè lọ́wọ́ mi jò ní pé ẹgbọ́ ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. Ìmáàmù àwọn tí báńkì tààrọ̀ wí fáwọn àwọn eré bíi parí àtáyá tí ó ti ṣe kí ni o, tí ó ti sálámà. Wọ́n wá ń bi mí pé wọ́n ń bi ìmáàmù pé ìmáàmù àìrí bí parí àtáyá tá a fi máa sálámà, tẹ́ fi máa sálámà. Ìmáàmù ní tí ìrun bá ti pọ̀ jù kò nídìí àtáyá. Ẹ dákun, tí ìrun bá ti pọ̀ jù kò nídìí àtáyá. Ẹ dákun, kí ló pọ̀ jù nínú ìrun tá à ń kí? Ṣé túláàsì ni kò kí ni? Ẹbí náà fìlà ní tààrọ́ wí, tó bá ń kó lọ lè kí ò lè kí, jòkólẹ̀ ò ní gbẹ̀ṣẹ̀ kankan lórí ẹ̀. Ṣùgbọ́n ò wá gbọdọ̀ kí kó mọ́ wá kíkì òkìkì. Ọwọ́ tó ń sọ fáwọn èèyàn pé irun tó bá ti pọ̀jù kò nídìí àtáyá. Èmi mọ́tà ti rí fatiwo eléyìí o. Ẹ dákun, ẹ já máa farabalẹ̀ fáwọn èèyàn lórí irun.